Pa òun. Ọ̀dàlẹ̀ náà ń ké kí wọ́n lẹ̀ kó pa òun jẹ, ẹnìkan ò ní gbèkélé Àjíbọ́lá.
Ebi gbó máa gbọ́ o.
Lẹ́dí ẹ̀.
Àrùn ajá mùsùlùmí ọjọ́ rẹ̀bi alẹ́ lọ.
Àkú bàbá, àkú bàbá.
Nílé àpètùtù tó nílé ìyá tí bá gbarumọ̀lẹ̀ rọrùn àwo. Ẹtùmí àgbọ̀ yòókù lọ́jọ́ iwájú. Ẹ wá bá mi rèlé ẹni mi, ebi gbọ́ ọmọ Ọ̀yọ́ mú kọ ìlágùrè bàbá mú kọ́ mú jẹ.
Ebi gbọ́ láyọ̀ mú kọ ìlágùrè bàbá mú kọ́ mu jẹ. Ọ̀jẹ̀ tàmọ́ ilẹ̀kùn rẹ̀ wá rówó pín. Ebi gbó ọmọọba tí kì ní jọ àwo ọ̀rọ̀ kan lámọ̀ lẹ́nu èèyàn. Ó tó kí ni wọ́n pò mí odò nípò.
Ọ̀kú.
Ọ̀tàrà ooo. Ọ̀tàrà lómi òde ọ̀bàdà. Ṣùgbọ́n kan kò mí odò tó ti forí lé wá. Ikọ́ ń bẹ lọ́nà àmùkọ, ikọ́ ń bẹ lọ́nà ọmọdé. Ikọ́ yòókù níbẹ̀ lẹ́kùnlé òpélé fáwọn òpé àlejò lẹ́kùnlé fáwọn bí alómi lára bí ẹja ìgbàlẹ̀kùn.
Lẹ́díẹ̀, lẹ́díẹ̀.
Wọ́n ní ẹ̀rọ nílẹ̀ rẹ̀ kò pé wá kíjà ìgbàdé tó dé, igbó ti kú, igbó ti ya, ọ̀rọ̀ ya nini, ọ̀rọ̀ ya kọ̀ọ̀kan. Kí ọlọ́rọ̀ má lè fọ̀, kí ọlọ́rọ̀ má lè rí rárá, ẹgbàá lẹ́nu àwọn ẹ̀sọ́ dòrí àwọn.
Ebi gún ọmọ kúlúdù. Ta ló jọ fẹ́ ará òde Ọ̀wọ̀? Òde ará òde Ìgbólúkẹ́. Ọmọ ọba gbé mi wá ṣàwo. Àtòrí ọ̀jẹ̀ dúnàmúnàmù ní gbálẹ̀ ọ̀jẹ̀. Ìyá ògògó bímọ tiẹ̀ ó fà á lọ́rẹ́. Oníṣẹ́ tí bàbá wa fi wọ́n ṣe. Ṣé láàkàlẹ̀ mi dáadáa? Àwòdà onílé o, ẹ pé bẹ́ẹ̀ ṣe pè lẹ́yìn mi gan o.
Ebi gbó máa gbọ́ o.
Lẹ́dí ẹ̀.
Nílé ebi gómi Ọ̀yọ́ mú kọ́. Ìlágùrè bàbá mú kọ́ mú jẹ. Ọmọ òdùn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń bẹ lẹ́kùnlé òpè ńlá ìgbàdé. Ikọ́ bẹ lọ́nà bòmù, ikọ́ bẹ lọ́nà mú jẹ. Ikọ́ yòókù ló bẹ lẹ́kùnlé òpè nílé láìgbàjé. Ibi bá mú mi bẹ̀ ní bàtọ̀. Kì í ṣe kóbìnrin ò máa wo ọ̀nà gbalẹ̀ ní òun gbọ́dọ̀ tọ̀. Ẹ̀kúlé òpè lobìnrin lè máa wo oníhun tó fi. Ẹ̀kúlé òpè lobìnrin lè wọ̀ gbalẹ̀. Kí láìgbàdé tó dé igbó kún igbó ya. Òpè alódò lẹ́kùlé láìgbàdé alómi lára bí aṣọ. Òkè ìṣọ̀jẹ̀ èṣọ̀run ṣàwo ìgbàlẹ̀ òpè la fi péjọ lẹ́kùlé òpéjọ tó bá ti rí ẹ̀ ládìí ẹ̀ wọ́n.
Ebi gbọ́ ọmọ kúdúdú. Mọ́ínmọ́ín mẹ́ta, mọ́ínmọ́ín mẹ́ta, mọ́ínmọ́ín mẹ́ta lóde àpínní. Ọ̀lẹ̀lẹ̀ mẹ́fà lóde agùrè. Ibi kèmí ó jèjì, kí wọ́n ó jèjì. Kàkàkà mọ́lẹ̀ méjì méjì. Mọ́mọ́ ìṣe tọ́nu gbá ọmọ arúkú. Wọ́n á torí gẹ̀ṣin àgbà abẹ, wọ́n á tẹ̀lé gẹ̀fà. Lẹ́díẹ̀, lẹ́díẹ̀.
Mo sákàkà ojú, mo múlòwé àpínní, mo pa àbàjá, mo múlòwé àgbè, gẹ̀gẹ́ ojú, mo mú ẹ̀dọ̀ gbórí, ó gbórí balẹ̀ wọ́n mú kọ́. Èrò èrò gbórí balẹ̀ wọ́n mú jẹ, olúborí, bàbá yìí wọn kò lódò omi kú ni wọ́n pọ̀ mu. Èrò èrò gbórí, bàbá yìí wọn kò lódò omi kú.
Máa gbọ́ o. Nílé olúborí bàbá wọn kò lódò omi tún ni wọ́n kọ́ ọmọ.
I still dey with you.
Èrò gbórí tí bàbá ìwọ̀n kò lódò omi tún ni wọ́n pọ̀ mọ́. Mo padà ní abẹ nílé òbígbó.
Wọ́n ní bàbá ògùngún bá yí mi lókun mi ò ní ké. Bó bá ṣe kékeré ló yí mi lọ́ṣọ́ máa mú mi lọ. Ó ní ohun tó ṣẹlẹ̀ níjọ́.
Àwòdà máa lùgbà máa gbọ́ o. Yóò làkàlẹ̀ àwọn adára ìdílé ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ìdílé ní jẹ́ ní tàbí yẹ mọ̀yẹ̀mọ̀já. Arúkú bẹ lọ́jà tí ń tẹkuru. Arúkú bẹ lọ́jà tí ń takàrà. Rùkúrúkù bá bẹ ẹ̀kọ́ ńkọ́. Ìyẹn bẹ lọ́jà tí ń pàtẹ òwú dúdú. Ìkọ́ òwú dúdú tẹ̀ rí. Wọn kò yá mú wọn. Ìgbàlẹ̀ ògògò wọn kò yá mú wọn. Kékeré ògògò wọn yá pé ránṣẹ́ gbígba ọgbẹ̀rì. Báyìí mi lókùn mi ò ní kí bó ṣe kékeré àwo inú wọn ló bá yé mi lọ́rẹ́ màmá ké tọ̀tàn òfò yìí gbàgbó.
Ebi gbó.
Ẹbí ẹ̀.
Pápá pínrín làrí pẹ̀kun àwo àgbá òye lẹ́yọ̀.
Ẹbí ẹ̀.
Àpínyìn àṣàlà kò gbọ́ akọ ní gbúrú rẹ̀ mọ́. Ó lẹ́ni tó pè lọ́pàá tí rí tí pa wọ́n jẹ. Kí lorúkọ tégbà pín ní í jẹ́?
Ìyẹ̀mọ̀lẹ́ òye máa gbọ́ o. Yálà kàlẹ́ ní dàdà ìlílẹ̀ ní jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀. Ìlílẹ̀ ní jẹ́ ní tàbí yẹ mọ̀yìmọ̀já. Kí ó kọ̀ pé a máa mẹ́mu. Àlùkùránì kò pé a máa mọ̀gùrọ̀. Àrọ́wá sí mẹ́mu àbó mẹ́mu. Ọgbọ́n lè mi wá kiri mi ò wá gọ̀ kiri. Àwòrán a máa lùgbà. Wọ́n ẹ mo gbà fún ẹ tó mo tún lọ gbà fúnra mi gan.
Àwòdà oní ìlérò.
Ọ̀kú.
Àgbà ló lè ṣe apá àwọn ò tí ì ká.
Ẹ máa gbọ́. Lótìtọ́ nígbà lódùlù mo kọ́rọ̀ sábẹ́ mi ò kẹ́nikẹ́ni. Lóòótọ́ àgbà ló ní ìjà àpá ìwé òkà. Ẹ tún mi àgbọ̀ yòókù lọ́jọ́ iwájú. Ebi gbó.
Ọ̀kú bàbá.
Ẹ wá bá mi rí ẹni mi
Kàyíká ti rí àmàlà ṣé wà mú bí omi.
Ẹ bá rè Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Tẹ́ni gbàdé ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀ Ìjẹ̀ṣà bọ̀ mi ò gbọ́ ohun tó wí bó bá ṣe wẹ̀ láàrin ẹ̀.
Àwòdà bá lùgbà máa gbọ́ o. Ọlọ́wájọ mi o. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí. Ẹ̀rú ọ̀wá ọmọ olúyeye gbàgbéjọ ọmọ ọlọ́sìn. Ògégégégégégégégé. Aṣọ wọn lóde ìgbàlájọ ẹlẹ́bìtì ní tòde ọ̀wọ́n Ìjẹ̀ṣà. Èyí tá ilẹ̀ àwọn àwánu lé kì máa rí ojú lókun mọ́ lúye a kì í bólúyè dùn mọ́ Ìjẹ̀ṣà. Ẹ jọ̀wọ́ o. Kẹ bá mi dùn ọmọ mi ọmọ ogun tí ń ra lé tí ń gba lé ẹni kẹ máa gbọ́ lẹ́nu ẹ pé bẹ́ẹ̀ ṣe pè lẹ́yìn. Ọ̀kú ọ̀kú.
Ìjẹ̀ṣà ṣeré orílẹ̀ òbí, ọlọ́wàjọbí, ogun agbégbá ẹbọ, bá gbèjẹ́ ọmọ rẹ̀ lọ́sìn, ògégéńgé. Láṣọ bàbá wa lóde ìpáláṣọ, ọlọ́kọ̀dọ̀ tẹ̀rí nítorí Ìjẹ̀ṣà. Ìyá ẹni lọ́jà tẹ àwọn wálé, ìmọ̀jó ikú mọ́lúye, àdìgbò mọ́lúye ìdùnnú Ìjẹ̀ṣà. Kí ẹ má bá mi dùn wọn bàbá mi ọmọ ogun.
Bàbá tẹ́ni gbàdé ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀ lẹ́. Ìjẹ̀ṣà bọ̀ mi ò gbọ́ ohun tó wí.
Ọ̀kú bàbá.
Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ẹ̀rọ ọ̀wá ọmọ ẹniwì ìgbàgbèjì ọmọ àrọ̀ lókìtì ọ̀fọ̀. Èmi ò ní kàgbà Ìjẹ̀ṣà kí n má jòbí sógbó. Ogún àlùmọ́gbòbí lọ́rẹ̀ ọmọ ogun tíra ní tíra lé ẹni. Pàkẹ́rẹ́ lámúdùbú Ọ̀ṣun lọ́gbọ̀gba ẹ̀rù lámúgbàjá ọ̀nà lẹ́kùn Ìjẹ̀ṣà èrò tí rèkú àgùgbẹ̀ yẹ má wulẹ̀ mú ọkọ́ dání torí àpáta ńlá ló sọlẹ̀ sékìrún bó torí ìbàbò oníkálukú bí wọ́n kó sùn lọ́dún wàá mú tí wọ́n pẹ̀lẹ́ Ọ̀ṣun lọ. Mo gbọ́ títí mo rí wọn rí wọn ìgbà tó kọ bàbá mi òṣèré Tán ó wá gbégbá Aláàfin Ọ̀yọ́ lọ́ba bá mi mọ́bì kan gùdùgbà fún bàbá mi òṣèré onílẹ̀ òbí ọmọ alákùkọ gàgà tí kọ lódò ọ̀nà oko làmúṣelé ọ̀kọ̀ọ̀kan ní láńjó ọ̀kọ̀ọ̀kan là ń lùlù ọ̀kọ̀ọ̀kan.
Àwòdà bá lùgbà bá ìgbà o. Ìyẹn tẹ̀ jìnnà jù. Ìjẹ̀jà kí Joshua wà ló. Alágídí irú wọn ní jẹ́ báwọn. Nítorí wípé bó bá dọ̀run aláṣọ wọ́n máa gbẹ́dọ̀ wá dé àlàdé ọjọ́ ń jọ́ sí. Wọ́n ní tó bá dọ̀run kó wá gbowó. Sọtún lákàlẹ̀ àwọn dáadáa ẹni lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Tó bá tó dọ̀run wọ́n tó bá láṣọ kó kẹ́tọ̀ wọ́n làdé ọjọ́ ọjọ́ sí. Tó bá dọ̀run kó wá gbowó. Ìgbà tó tún wáyà o, èyí lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ọwọ́ sọ páláṣọ.